Wọ́n ti jù ú ta bí omi ìsanwó o. Water bill resources, ṣé ẹ gbàgbé water bill táàrẹ Muhammadu Buhari gbé wá tán láwọn ó mọ ṣàkóso omi, péjọba àpapọ̀ ni kó mọ ṣàkóso omi, kó mọ ṣàkóso gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi. Àwọn iléègbìmọ̀ asòfin àgbà, ìyẹn sẹ́nẹ̀tì, wọ́n jù ú ta ni o. Wọ́n ní ààrẹ Buhari àfọwọ́sílẹ̀ yìí. Ọjọ́ wo náà jù ú ta? Bó o náà ṣe sọ ọ́ ta tán ní àní gba ilé, àní fọwọ́sílẹ̀ yìí o, tán ní kò jọ́, kò jọ́, kò jọ́, kò jọ́. Bó o ló ṣe jẹ́? Ẹ jẹ́ yànnàná gbogbo ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ni wọ́n ń fẹ̀hónú hàn wípé ntí ààrẹ Buhari yìí tó fẹ́ ṣe wípé ó fẹ́ gba omi, wọ́n ní kò mọ̀ sómi ní òkè ọya lọ́hùn, ó ṣe wá jẹ́wọ́ lọ́mọ darí gbogbo omi tá a ní. Àwọn sẹ́nétọ̀ ní kò jọ́, wọ́n bá ju bíìlì ọ̀hún, wọ́n jù ú ta ni o bí omi ìsanwó. Bó o ló ṣe jẹ́? Bó o náà ṣe jù ú ta? Àwọn wo ló jẹ́ kán jù ú ta? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n tún yànnàná fún yín lórí bó ṣe ń lọ. Wo, ẹ wo ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́. Kódà ìròyìn ọ̀hún ó ti wà ń ta bí ijọ́ mélòó kan o. Ṣé ẹ gbàgbé? Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ ń sáré yànnàná ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Lórí ọ̀rọ̀ water bill, ṣé ẹ gbàgbé ẹ táwọn èèyàn ń pariwo fún wípé wọ́n níjọba àpapọ̀, wọ́n láwọn làwọn fẹ́ máa ṣàkóso omi, gbogbo omi tí ń bẹ lẹ́kọ̀ọ́, omi ọ̀sà tí ń bẹ ní Niger Delta, èyí àtòkùn tí ń bẹ ní gbogbo ibi káàkiri, pé àwọn làwọn fẹ́ máa control ẹ̀. Ọ̀rọ̀ ti lójútùú o, ó ti lójútùú. Àwọn sẹ́nẹ̀ẹ̀tì wọ́n ti ju bíìlì ọ̀hún síta bí omi ìsanwó ni o. Wọ́n láwọn ò gbà, wọ́n láwọn ò lè fọwọ́ sí. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àwọn lower chamber, ìyẹn House of Rep, àwọn ti kọ́kọ́ buwọ́lù, wọ́n buwọ́lù àbádòfin ọ̀hún wípé kíjọba àpapọ̀ kó máa ṣàkóso omi tí ń bẹ nílẹ̀ wa. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, àwọn èèyàn ń pariwo káàkiri wípé kí ni ààrẹ Buhari fẹ́ gbà nínú wípé kí àwọn sàfẹ́ máa control omi? Kí ló dé? Wọ́n ní ààrẹ Buhari ti ń pariwo wípé àwọn fẹ́ máa control omi yìí. Wọ́n ní tí a bá ní ká wo orílẹ̀-èdè dáadáa, wọ́n ní kò sómi òkun, kò sí lókè òkun, ìyẹn lókè ọ̀hún láhùn, lókè ọya lọ́hùn, wọ́n lómi òkun ò sí ńbẹ̀. Ó ṣe wá jẹ́sìn gan làárẹ̀ wá ń pariwo. Gbogbo àwọn èèyàn wọ́n ń fẹ̀hónú hàn, àwọn èèyàn fárígá wípé àwọn ò ní gbà wípé kófin ọ̀hún, ìyẹn àbádòfin ọ̀hún, kó dòfin. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ní nǹkan bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, kó tó di wípé Ninth Assembly, ìyẹn àwọn ìgbìmọ̀ asòfin àgbà sẹ́nẹ̀tì, kó tó di pé wọ́n kẹnubẹ́po lọ́jọ́ Tuesday tó kọjá yìí, òun ni wọ́n ju bíìlì ọ̀hún, ìyẹn water bill resources náà, jù ú ta o bí omi ìsanwó. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ mọ̀ tó wà nù bíìlì ọ̀hún, ń tó wà ń bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ yànnàná fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní gbogbo omi, èmi lomi òkun ni, èmi lomi ọ̀sà ni, wípé ìjọba àpapọ̀ ni ó mọ̀ darí rẹ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ tẹ́lẹ̀ wípé gbogbo ohun tí ní ṣe pẹ̀lú omi àti àwọn àlùmọ́nì tí ń bẹ nínú omi, wípé àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n máa ń ṣàkóso ẹ̀ fúnra wọn. Ṣùgbọ́n ṣàdédé lààrẹ Muhammadu Buhari dé. Bó o gan ni àbádòfin ọ̀hún ṣe wáyé o? Lọ́dún 2017 lààrẹ Muhammadu Buhari òun ló kọ́kọ́ gbé àbádòfin ọ̀hún wá nígbà ayé àwọn Bukola Saraki. Ṣùgbọ́n àwọn Bukola Saraki yarí, wọ́n ní kò sí ní tó jọ wípé àwọn ò ní buwọ́lù. Wọ́n sọ òfin ọ̀hún, àbádòfin ọ̀hún, wọ́n jù ú ta bí omi ìsanwó ni. Ṣùgbọ́n nígbà tó tún di ọdún 2019, nígbà táàrẹ Muhammadu Buhari tí ó ṣe ẹlẹ́ẹ̀kejì ìjọba rẹ̀, ló bá mọ̀ tó gbé dé náà, bá mọ̀ yarí, náà bá sọ, wọ́n ní dandan ni káwọn sẹ́nétọ̀ kí wọ́n bọwọ́ lù ú, wípé kódà bẹ́ẹ̀ bá fẹ́ máa gbẹ́ bọ́ọ̀ tẹ́ ń lò ń lé yín, pé kẹ́ ẹ tó lè lórí ọ̀fẹ́ láti máa lo bọ́ọ̀, ẹ kọ́kọ́ sanwó, ẹ gbàwé òfẹ́, ẹ kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Gbogbo aráàlú wá fárígá, wọ́n wá yarí wípé ààrẹ Buhari àní gbà o kẹ́ ẹ fọwọ́ sílẹ̀ yìí. Ṣùgbọ́n n tó jọni lójú ni wípé Ilé Ìgbìmọ̀ Asòfin kékeré, ìyẹn House of Rep, àwọn ti kọ́kọ́ buwọ́ lù ú. Ńgbà tí wọ́n wá gbé dé sẹ́nẹ̀tì, làwọn sẹ́nẹ̀tì bá wò ó wípé ah, èwo leléyìí? Wípé eléyìí kì í ṣe nǹkan táwọn ó ṣe kíni, táwọn ó buwọ́ lù ó. Tá a kàn tiẹ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀, Gabriel Suswam láti ìpínlẹ̀ Benue, ó mọ̀ ló kọ́kọ́ dìde. Ó lẹ́yìn sẹ́nẹ́tọ̀ ẹgbẹ́ mi, ẹgbọ́sẹ̀ ti gbàgbé òfin tá a ní nílé ẹgbẹ́ wa ń bí ni, ìyẹn ní sẹ́nẹ̀tì wa ń bí, gẹ́gẹ́ bí òfin tá a ní, order 85, bó ṣe sọnù wò ó láti kọ́ síbẹ̀ wípé ẹni bill kankan téèyàn kankan bá fẹ́ gbé wá, wípé nǹkan tá àkọ́kọ́ máa ṣe ni wípé gbogbo Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí bill yẹn, wọ́n gbọ́dọ̀ attach ẹ̀ mọ́. Wọ́n ní ṣùgbọ́n ó yanilẹ́nu, ìyẹn Gabriel Suswan ló ń sọ̀rọ̀, ó ló yanilẹ́nu wípé wọn ò gbé gbogbo details wá, wọ́n kàn gbé title kínní yẹn, wọ́n kàn kó àwọn ìwé rẹ́súrẹ́sú kan tì í lẹ́yìn wípé Lawal, Senate President, eléyìí kì í ṣe nǹkan tá a máa fọwọ́ sí o. Wọ́n nígbà tó tún yá, lẹ́lòmínà bá tún dìde láàrin àwọn senator, ló bá ní, ẹ wò ó, à èmi náà support ntí Suswan sọ o. Ìyẹn Senator James Manager láti ìpínlẹ̀ Delta, òun náà ló tún dìde o. Ó ní sẹ́rí nǹkan tí Senator Suswan gangan tó sọ lórí ọ̀rọ̀ water bill, ó ní mo tẹ̀lé. Ó nítorí wípé n tó ń bẹ nínú òfin nílé asòfin àgbà tí wá ń bì, ìyẹn Senate, ní wípé ẹni o àbádòfin kankan téèyàn kankan bá fẹ́ gbé wá, gbogbo ohun tó jọ mọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àbádòfin ọ̀hún, ó gbọ́dọ̀ wà nínú ìwé tí wọ́n bá gbé wá. Ó ní ṣùgbọ́n eléyìí kò sí ń bẹ́ o. Ó dà tó sọ, ó ní tẹ̀ bá gbàgbé, èmi ò mọ tí wọ́n worí mọ́ o, pé kíjọba àpapọ̀ kó máa control mi. Kí ló dé? Ẹ bá rí ọ ní first tenure ààrẹ Muhammadu Buhari, wọ́n gbófin yìí wà. Àwọn Buhari, àwọn Sàràkí ńgbà yẹn, wọ́n sọ ọ́ nù ni, wọ́n sọ ọ́ ta bí omi ìsanwó ni wẹ́lẹ̀ tó wá gbé wá. Ẹni tó kàn tiẹ̀ wá jẹ́ mínísítà, ìyẹn mínísítà tó ń rí sí ọ̀rọ̀ mineral resources, ìyẹn náà bá yarí, ó ní dandan ni o, gbogbo yín ẹ gbọ́dọ̀ fọwọ́ sí, ẹ gbọ́dọ̀ fọwọ́ sí. Ṣùgbọ́n gbogbo ntẹ̀mí kàn fẹ́ sọ lórí ẹ̀ ni wípé ní bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti jù ú ta o. Wọ́n ní kò sí ti ń jẹ́ water bill resources o. Ẹ máa gbé òṣùbà káre fáwọn senator tí wọ́n jù ú ta o. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo omi yín tí ń bẹ lẹ́kọ̀ọ́, omi tí ń bẹ ní Niger Delta, ìjọba àpapọ̀ ni ó mọ decide tí wọ́n bá fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ lómi gan, ẹ láṣẹ lórí ẹ̀ mọ́. Kẹ́ ẹ tó lè rán rí omi bọ́ ò gbẹ́ ńlé yín, kẹ́ ẹ tó lè gbẹ́ bọ́ ò, ẹ kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ kọ́lọ̀ mọ́ sọ wa. Kódà n tí wọ́n tún propose sínú bill ọ̀hún, wọ́n lẹ́ẹ̀mọ́ sanwó gan kẹ́ ẹ tó lè kọ́lọ̀ ń ṣàánú wa. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n jù ú ta bí omi ìsanwó, wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Water bill resources táàrẹ Muhammadu Buhari gbé wá tó yarí pé dandan ni pé ẹ gbọ́dọ̀ fọwọ́ sí, àwọn senator wọ́n ti jù ú ta o. Wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, bí omi ìsanwó ni. Wọ́n ní gbére, Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀ ká tún àmọ́ lágbára lórí ntọ́lọ́run fún wa. Wọ́n ní kò sí ní tó jọ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó bá lómi nípínlẹ̀ rẹ̀ kó máa ṣàkóso omi ẹ̀. Ntọ́ sọnù ń wo, wọ́n ti jù ú ta o. Èmi ni mú wá fẹ́yìn èèyàn wa ni. Bẹ́ẹ̀ ṣé wá ń wò ó, ẹ máa ṣíà ẹ̀, ẹ jẹ́ kó máa dọ́dọ̀ àwọn èèyàn, káwọn èèyàn kó lè kárí, káwọn èèyàn ó lè mọ̀ wípé water resources bill tí wọ́n gbé wá, táàrẹ Muhammadu Buhari gbé wá pé káwọn senator kí wọ́n buwọ́lù ní dandan o, wọ́n ti jù ú ta o. Wọ́n ní àwọn ò lè buwọ́lù láéláé, pé kò bófin mu. Ẹ máa pín, ẹ máa jù ú kó máa dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ bá ń gbọ́, àṣeyọrí rèé fún gbogbo ènìyàn, fún gbogbo aráàlú, fún gbogbo àwọn tí wọ́n ti ń ṣẹnu wípé àní gbà, àní gbà, àṣeyọrí ti dé o. Mo kàn ní kí n mú wá ni. Bó bá jẹ́gbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti wò wá lórí YouTube àbórí Facebook, ẹ má gbàgbé Àràbà TV ní lórí YouTube. Ẹ subscribe sórí Àràbà TV, ẹ tan notification bell yín, ẹ tàn án lẹ̀ torí àwọn ètò míì tá a mọ̀ ṣe, kẹ́ lè lórí ọ̀fẹ́ láti mọ rí àwọn update tá a mú wá lóòrèkóòrè, kẹ́ lè mọ rí wò. Bó bá lẹ̀ dórí Facebook ni, ẹ má gbàgbé láti follow wa, Àràbà TV náà ni. Bẹ́ẹ̀ bá ti follow wa tán, ẹ wá rí kinní kan, ìyẹn notifications yín, ẹ on ẹ̀ náà. Bẹ́ẹ̀ bá ti on ẹ̀, ọlọ́gbọ́ gbogbo tá à ń bá ń ṣe pátápátá lẹ́yìn ló mọ̀ ṣe kinní, lẹ́yìn ló mọ̀ gbádùn. Water bill resources, wọn ló ṣe kinní, ó di gbére, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ wò ó, ẹ wò ó bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.